Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún kẹwọn àti ọlá rẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad. Ọlọ́mọ àlefì kẹ́ náà kárí gbogbo àwọn ará ilé rẹ̀ tí wọ́n gbàgbọ́, gbogbo àwọn sọ̀hábà pátá ń pọ́sà ìbánikẹ́ wọn, gbogbo àwọn olùtọ̀lá náà wọn tí ó fi díjọ́ gbé dàkíyà náà pọ́sà ìbánipa wọn pọ̀ kẹ́. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa náà nílé lóko, ọlọ́mọyọ wa kò nínú ẹni tí ó kẹ́ pẹ̀lú Ànábì wa Muhammad. A tún kí wa yí pé a káàbọ̀ síbi ètò wa, ètò yín Nabiyyu Rahma, èyí tí a tún máa gbéyẹ̀wò ní òní, òun náà ni rahmatuhu bil atfal, àánú tí Ànábì sallallahu alaihi wasallam tí ó jẹ́ fún àwọn ọmọ kéékèèké, láti máa jẹ́ àwòkọ́ṣe fún àwọn tá a jẹ́ àlùmọ́ rẹ̀, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọ kékeré, lágbàlagbà, wípé a máa ṣàánú ọmọ kékeré gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam kò sì jẹ́ aláàánú fún àwọn ọmọ kéékèèké. Ẹlòmíì yóò wò kó ń ti dàgbà, yóò máa fi àgbàlagbà rẹ ọmọ kékeré jẹ. Yorùbá sì bọ̀ ọmọ níbi tí àgbàlagbà bá dàgbà dé, ibẹ̀ náà ni ọmọ kéékèèké ọba. Ọmọ kékeré òní, òun náà ni ó dàgbà tó bá dọ̀la. Kájẹ́ tí ó máa ṣàánú àwọn ọmọ kéékèèké. Ẹ jẹ́ á wo àwọn agbègbè tí Ànábì sallallahu alaihi wasallam tí a ti jẹ́ aláàánú pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Alákọ̀ọ́kọ́ nínú bẹ̀ ni pé mahabatuhum, Ànábì sallallahu alaihi wasallam máa fẹ́ràn àwọn ọmọ kéékèèké. Ànábì fẹ́ràn wọn, wa mu'atafatuhum, Ànábì sì máa ṣe pẹ̀lẹ́pẹ̀lú pẹ̀lú wọn. Ànábì sallallahu alaihi wasallam máa ṣàfihàn ìfẹ́ sí àwọn ọmọ kéékèèké, ìmáa bá wọn ṣeré, ìmáa gbé wọn mọ́ra, ìmáa bá wọn ṣàwàdà. Bákan náà Ànábì sì máa ṣàdúà fún wa, ìmáa ṣàdúà fún wa. Lápòjúwe, à ń pe sàábé kan ní Umair. Ànábì máa sọ fún pé ìrẹ́ Umair, Ànábì ó pè é, yóò bá ṣàwàdà, yóò kó mára, inú tiẹ̀ ló dùn. Ilé ń túmọ̀ sí pé aláàánú ni Ànábì wa Muhammad jẹ́ pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Bákan náà, inú ọ̀nà tí Ànábì sallallahu alaihi wasallam tí a fi jẹ́ aláàánú pẹ̀lú àwọn ọmọ kéékèèké, ó ní pé Ànábì máa kíìsì àwọn ọmọ. Ẹlòmíì ó bímọ tó pọ̀, kò fẹ́nu rẹ̀ kó àwọn ọmọ rẹ̀ lẹ́nu rí. Ànábì máa kíìsì wọn láti máa kó wọn mára. Ànábì ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àfáwà Hasan àti Hussein lọ́jọ́ kan. Ìkànnú àwọn Lárúbáwá ó wá wà pẹ̀lú Ànábì Muhammad. Ó wá rí pé Ànábì kíìsì Hasan àti Hussein, ìwà ń jọ lójú pé àkínlá Ànábì tó ń ṣe yìí, ó tún fẹnu rẹ̀ kọ ọmọ kéékèèké lẹ́nu, ó ṣe léèmà. Ànábì wa ń bi léèrè pé kí léèmà ti ń ṣe ọ́? Ó lóun bí ọmọ tó ju 10 lọ, òun ò fẹ́nu òun kọ ìkankan wọn lẹ́nu rí. Kí ni Ànábì fi lé sí sallallahu alaihi wasallam? Ànábì ní ma lam yarham la yurham. Ẹn tí ó bá máa ṣàánú, mo ní ṣàánú tiẹ̀ náà o. Ń sọ pé ìmáa kíìsì àwọn ọmọ àánú lọ́jẹ́ fún wọn, torí pé ọmọ tó gbé mára tó kíìsì ẹ̀, ó ṣàfihàn ìfẹ́ sí nìyẹn, ó ṣàfihàn yìí pé òun náà nítumọ̀ lọ́dọ̀ rẹ̀, so inú rẹ̀ ó dùn, ara rẹ̀ ó yá. Ló fi jẹ́ pé ẹlòmíì tọmọ kékeré bá rí báyìí yóò sá wọlé ni. Ká má jẹ́ bẹ́ẹ̀. Eléyìí jẹ́ kanú àwọn ọ̀nà gbòógì tí Ànábì sallallahu alaihi wasallam ti fi máa ṣàánú àwọn ọmọ kéékèèké. Bákan náà, ẹ̀yin olùgbọ́ mi alápọ̀nlé, Ànábì sallallahu alaihi wasallam ìmọ̀ sálámà sí àwọn ọmọ tó bá rí wọn tí wọ́n péjọ. Ànábì ó sálámà sí wọn, yóò kí wọn, yóò ṣe àfihàn pé àwọn náà nítumọ̀ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Wọn náà Ànábì kọjá lọ́jọ́ kan bisibiyan lọ́dọ̀ àwọn ọmọ kéékèèké. Ànábì bá sálámà sí wọn. Sálámà tí Ànábì sálámà sí wọn yìí, àwọn náà dá sálámà padà. Ìyẹn fi hàn yìí pé olùtẹríba ni Ànábì sallallahu alaihi wasallam, aláàánú ló jẹ́ pẹ̀lú àwọn ọmọ kéékèèké.
In tó ṣe yìí, ó fi kó ìdùnnú sọ́kà àwọn ọmọ kéékèèké yìí, ó jẹ́ káwọn ọmọ kéékèèké ọmọ ṣùgbà rẹ̀ kí wọ́n máa fẹ́ràn rẹ̀. So eléyìí náà jẹ́ ẹ̀kọ́ pàtàkì fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, tá a ní ọmọ kéékèèké, ká máa túraká sí wọn. Ẹlòmíì ó fajúro ní kàkàkà tó bá ti rọ́mọ kéékèèké, ọmọ ọba máa sá fún, ó ti dẹkùn, ká má dẹkùn nù lé, káyí káwọn ọmọ ọmọ yọ̀ mọ́ wa. Bákan náà, Ànábì sallallahu alaihi wasallam ìmọ̀ ṣàdúà fún àwọn ọmọ kéékèèké. Àdúà rẹ̀ tó sì ṣe, tó bá ṣe fún Ọlọ́run sọ pé ìmọ̀ gbà. Ẹ jẹ́ á mú àpèjúwe àwọn sàbí méjì wá tí wọ́n wà kéke. Inú wọn ni àfáà wa Anas tá a sọ fún wa síwájú. Anas ó gbé pẹ̀lú Ànábì wa Muhammad láti kékeré. Ànábì ṣàdúà fún, Ànábì ṣàdúà mẹ́rin fún. Anas ó jẹ́ kan nínú àwọn sàbí tó jẹ́ pé ẹ̀mí wọn gùn, tí wọ́n pẹ́ kí wọ́n tó jáde kúrò láyé. Ànábì sọ pé Allahumma akthiru malahu wa waladahu. Ọlọ́run jẹ́ kí dúkìá Anasi ó pọ̀, jẹ́ kó máa rí ó pọ̀. Bákan náà wa tawwil umrahu aw kama qala, kó jẹ́ Kẹ́mi rè ogun, kó sì ṣe ọlọ́mọ àlìjẹ́nà. Àfáà wa Anas kọ́lọ́n bá ní yọ́nú sí wọn. Àdúrà mẹ́rẹ̀ẹ̀rin tánàbí ṣe yìí má kọ̀ǹfàmù ẹ̀ kí wọ́n tó jáde kúrò láyé, torí pé owó wọn pọ̀, àfáà wa Anas lówó ga. Bákan náà ọmọ wọn pọ̀. Àwọn àfọ onítàn sọ pé má bímọ tọ́pọ̀ ọfẹ́ tọgọ́rùn radiyallahu anhu wa arda. Ẹ̀mí wọn tún wá gùn, torí pé nínú àwọn tó yẹ pé ẹ̀mí wọn gùn tó gùn dáadáa nínú àwọn sàbí òní àfáà wa Anas wa. Àfáà wa Anas ni mo wá ń ṣàgbéyèlé pé kọ́nà ọbọba àlìkẹ́ ọlá kọ́gbẹ́lẹ́ kẹrin òun náà ní kọ́ ọjọ́ máa àlùjánnà. Ànábì ń ṣàdúrà fáwọn ọmọ kéékèèké. Bákan náà àfáà wa Abdullahi ọmọ Abbas, Abdullahi ibn Abbas kọ́lọ́mbà ní yọ́nú sí. Ànábì ṣàdúrà fún pé Allahumma faqihu fi din wa allimhu ta'wila. Ìwọ Ọlọ́run fún Anasi ní àgbọ́yé ẹ̀sìn, kó o sì fún ní àgbọ́yé ìtumọ̀ al-Qur'an. Allahu akbar. Àdúrà tánàbí ṣe fún àáfàá wa Abdullahi ọmọ Abbas ọgbà. Inú àwọn onímẹ̀sìn tí a jẹ́ ògùnná gbòǹgbò inú Islam òní àfáà wa Abdullahi ọmọ Abbas wa. Bákan náà tí a mọ Qur'ani tú dáadáa inú àfáà wa Abdullahi ọmọ Abbas wa. Kí ni wọ́n ṣe fáwọn ọmọ rẹ o? Ìwọ olùgbọ́ mi alápọ̀nlé. Bàbá mi èpè ni ó fi jí àwọn ọmọ rẹ̀, àbí ìyá mi èpè ni ó fi jí àwọn ọmọ rẹ̀. Tọ́mọ bá fẹ́ jáde ńlé, èpè ni ó fi sin lọ, èpè náà ni ó fi sin padà. Yorùbá sì sọ pé èpè jà lóòjọ́ o, ká máa ṣépè fún àwọn ọmọ wa o, ká máa ṣàdúà fún àwọn ọmọ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam bó ṣe ń ṣàdúà fún àfáà wa Anas. O lè máa sọ yí pé àwọn ọmọ tìsín mọ́ ọ̀dà bí àwọn ọmọ tayé Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ ni wọ́n lè má dàbẹ́, ṣùgbọ́n kàkà tó fi fún alẹ́ pé tí a bá ṣe ń tọ́yẹ́ pé yóò pín ọ lẹ́mìí, ṣàdúrà fún agbé mi, torí pé ó ṣeé ṣe kó jẹ́ pásìkò tó bá ṣépè ń sí àwọn mọ̀lẹ́kọ̀ ó sì kíni o mọ́ ọmọ sáámi sí. Ló fi jẹ́ pé a gbọ́dọ̀ mọ ohun tá a fẹnu wa sọ. Ànábì ó ṣàdúrà fún wa, ìṣàdúrà fún wa tí ń ṣàdúrà fún wa yìí, ó fi ń kọ́ alẹ́ kọ́ káwọn tá a jẹ́ àlùmọ́ rẹ̀ náà káwọn náà máa ṣàdúrà fún àwọn ọmọ kéékèèké. Bákan náà nínú àwọn ọ̀nà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó fi ń ṣe sùúrù, tó fi ń ṣàánú àwọn ọmọ kéékèèké, òun náà ni as-sabru ala adhahu wa mura'atu tabi'atihim. Ànábì sallallahu alaihi wa sallam ó jẹ́ tí máa ṣe sùúrù lórí ìnira táwọn ọmọ kéékèèké bá ń mú wá, torí pé àdámọ́ tọ́nú wọn bá dá àwọn ọmọ kéékèèké ò ní pé mọ́mọ́ ṣèjàgbà. Inú àkọsílẹ̀, inú àkọsórí Yorùbá pé ọmọ kéékèèké wọ́n dà gẹ́gẹ́ bí ewúrẹ́. Ẹ rí i pé ewúrẹ́ ẹran tá à ń sìn lé, tẹ́ bá gbé nǹkan kalẹ̀ tẹ́ ní kó má débẹ̀, yóò débẹ̀. Tẹ́ bá tún nà á, kò ní sọ pé ẹ ti nà, yóò tún padà débẹ̀. Bọ́mọ kéékèèké ṣe rí nù. Ànábì wa máa sọ, Ó ti máa àdámọ́ tọ́nà ọba àlekí ọlá dámọ́ wọn. Ànábì wa máa bá wọn lò bẹ́ẹ̀, ó sì máa ṣàtẹ̀mára, ìmáa ṣàtẹ̀mára. Ọ̀ràn àfa ànábì rán àfa wa Anasi ní sẹ́ńjọ́ kan. Àfa Anasi wa gba ibòmíì lọ, ànábì wa tọpa rẹ̀ lọ. Ṣebí tíbi tí mo rán rèé ṣe pé àwa lónìí kọ́ ló ń kó sí apẹ̀lẹ́pẹ̀lẹ́ kó yí gbogbo wa padà sí dáadáa kálíkọ́ sí Ànábì wa Muhammad. Bánabi ṣe rí tẹ́ pé wọ bá ní àbẹ́mi bá ní, èyí ó ti kọ́kọ́ bu èpè bíi 10 lédè kan pé ìwọ ọmọ ẹ̀yìn kíní kan. Ànábì ò sí mínísì méjì, ànábì sì fà lọ́wọ́, ó sì mú lọlé. Ànábì ọ̀nà ó sì pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ti mọ̀ pé àdámọ́ ọmọ kékeré nù. Aláàánú ni Ànábì wa Muhammad. Bákan náà, inú ṣàfihàn àánú rẹ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké, ó ní ta sọ fún anú ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá pé tánàbí bá ń kírun lọ, tó bá gbé ẹkún ọmọ kékeré lórí irun, yóò ṣe irun rẹ̀ ní fúfúyẹ́ lẹ́ẹ̀tí ń páyà lórí ìyá ọmọ àti ọmọ gágá. Eléyìí ń dalla ala shay innama yadullu ala rahmatihi bil atfal. Ìtànàbí ṣeun kò máa tọ́ka sí ìyẹn kan bí kò ṣe pé ń tọ́ka sí àánú tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó ní pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Ẹ̀yin olùgbọ́ mi alápọ̀nlé, Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ aláàánú pẹ̀lú àwọn ọmọ kéékèèké níbi ìbálò wọn, ibi ìṣesùúrù pẹ̀lú wọn, ibi ìmọ̀ tàtẹ̀mára nípa àṣìṣe àwọn ọmọ kéékèèké, ibi ìkọ́ wọn lẹ́kọ̀ọ́. Ìkọ́ wọn lẹ́kọ̀ọ́ ọmọ kéékèèké ló ṣòro kọ́ jù, ṣùgbọ́n tá a bá lè kọ́ wọn, tá a sì faradà wa, tá a jẹ́ olùkọ́, olùkọ́ ilé kéwú, olùkọ́ iléèwé, olùkọ́ ẹ̀kọ́ṣẹ́, tá a bá lè ṣe faradà, tá a kọ́ wọn lákọ̀ọ́yanjú, àwọn ọmọ ògbógo ọjọ́ ọ̀la wa ga. Wọ́n ní al-ilmu fi sigori kanakushi ala al-hajar. Tá a bá gbìyànjú tá a ká àwọn ọmọ ní ẹ̀kọ́ dáadáa gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe kọ́ àwọn sọ̀hábí lánàá tí a jẹ́ ọmọ kéékèèké, ọ̀gọ̀rọ̀ nú àwọn ọmọ kéékèèké àwọn sàábé wọ́n wá di onímọ̀ ńlá. À ń pàkíyèsí àwùjọ wa nípa níkòlékà àwọn ọmọ kéékèèké, torí pé àwọn náà ní ògùn ọlá, àwọn ní aṣíwájú lọ́la. Ká níkòlékà wọn ń pa ẹ̀kọ́ wọn. Àwùjọ wa lónìí, mọ̀ ọ̀ka àwọn ọmọ kéékèèké kún mọ́, mọ̀ ọ̀nà ní ẹ̀kọ́ wọn mọ́. Àwùjọ tí ó bá sì ná ní ẹ̀kọ́ àwọn ọmọ kéékèèké, nínú ẹ̀ pé ọjọ́ ọlá àwùjọ báwọn yọ lágbára díẹ̀ o. Ká wo ànábì kọ́ ṣe ní agbẹ́rin yìí, Ọlọ́ni laqad kana lakum fi rasulillah uswatun hasana. Káwò kọ́ ṣe níbi ìsànú àwọn ọmọ kéékèèké, ìkọ́ wọn ní ẹ̀kọ́ tó yanrantí. Bákan náà, ìsàdúà fún wa, ká máa ṣàdúà fún àwọn ọmọ wa, ó soríire, ó dẹni pàtàkì, ó dológo, wọ́n yẹ pé ọ̀rọ̀ tí ò da láfi máa bá wọn sọ̀rọ̀. Inú àdìsí Ànábì wa Muhammad ní parí, Ànábì ní laysa minna ma lam yarham saghirana. Ànábì ní kò sínú ọmọlẹ́yìn òun ànábì o, ẹni tí ó bá máa ṣàánú àwọn ọmọ kéékèèké. Inú ẹ̀ pé láti jẹ́ ọmọlẹ́yìn ànábì tòótọ́, a gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣàánú àwọn ọmọ kéékèèké. Àbí Ọlọ́run, gbogbo àwọn tọ́nà ọbọba àlékiọlá tó ṣe fún wa lọ́mọ, ọlọ́mọsáàjì kí wọ́n yẹ kí wọ́n yanjú. Gbogbo àwọn ògo ọlá wa, ọlọ́mọ pa àwọn ọmọ wa lọ́wọ́. Ọlọ́run tí a kó sí wọn ní tutù ojú fún wa láyé àyàn àtijọ́ wẹ̀rẹ̀ kíámà. Bánàbí ṣe ń ṣàdúrà fún àwọn ọmọ kéékèèké táwọn náà bá gbàdúrà rẹ̀ lórí wọn, dákúnṣáàjì gbàdúrà ti àwọn wa náà lórí àwọn ọmọ kéékèèké wa. Àwùjọ wa, ọlọ́mọsáà ìbáni tó ṣe Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tí wọ́n jí kó, ọlọ́mọsáà ìbáni tú wọn lẹ́ o. Ọlọ́mọba ni yọ wọn kò nú gbèkó àwọn ọ̀dájú, àwọn agbéni ṣìṣòwò. Ọlájọkọ̀sọ ọlọ́fẹ́ alọ́kàbalẹ̀ láwùjọ wa. Ìpáyín kékeré má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, Alhamdulillahi rabbil alamin. Assalamu alaikum.